Ẹ má bínú. Ẹ àtòrí sùrà ọyẹ bọ́ síbí. Kí ló ṣe ọkùnrin gangan?
Ẹ tẹ́rí mọ́tò yìí tí mò ń lọ lẹ́sẹ̀ báyìí, ọkọ̀ òun ọkọ̀ lójú bíi pé kó padà sẹ́yìn, akọ̀ máa mi ò dẹ̀ tẹ́ bírèkì o, á ṣe bíi pé kó kọ̀ dìrẹ́ bíi pé kó padà sẹ́yìn.
Ó jáde báyìí fúnra rẹ̀. Gbẹ̀nu sọ̀rọ̀ tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ fún tó ti mọ̀.
So wọn dẹ̀ fẹ́ kẹ́ wọ Ọlọ́run ló yọ
Sẹ́rí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ̀sìn sùúrù. Torí sẹ́rí tí aláàárẹ̀ ọba ṣàlàyé fún dókítà dáadáa, yóò kú gbẹ̀yìn. Ṣé bó ṣe ń ṣe nì?
Tó ń kọ̀ dí, ẹ mọ kí mọ́tò fẹ́ gbà.
Tó ẹ fẹ́ ẹ sì rí pé wọ́n wájú ṣe báyìí.
Tó kọ́ gbà lọ́wọ́ Ó dẹ̀ ń kọ̀ dí.
Ẹ ti má rí.
Married man ni mi, mo níyàwó lé àtọmọ.
Ẹ máa ń gbọ́ pẹ̀lú ọ̀dọ́ girlfriend ẹ̀yìn àlè. Ọ̀rọ̀ àmì ara wa ni.
Onígbàgbọ́ ni mí, Christian, born again Christian ni mí, mi ò lè yan alẹ́.
N tí ọ̀gá sọ ni wípé bóyá ẹ ní àlè tẹ́ mọ́.
Ee, gbẹ́dẹ̀ sọ̀rọ̀ roundabout.
Ológun náà wọn lọ ebi jó ni wọ́n bọ̀ wábìjan lórí èpò ológun.
Òun náà lè jẹ́ ọmọ roundabout ó lè sùn.
Ẹ sí bọ́nẹ̀tì, ẹ sí bọ́nẹ̀tì. Ṣé ẹ̀yà wèrè ojú bá ti sọ̀rọ̀ ẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ máa.
Má fọ Boris yẹn.
Ṣé ẹ̀yà wèrè, kí ló dé báyìí náà?
Ó fẹ́ lẹ́yìn, ó fẹ́ fọ́ Boris.
Ọ̀gá mi, kéde kó jáde ní báyìí o.
Wọ́n dèkó eléko lu tó ọba fẹ́ kíkún nǹkan ọmọ dèkó eléko lu mọ́ dèkó eléko lu.
Ẹsẹ̀ ní máa ṣe náà mò ń ṣe.
Radiator nẹ́ni ọjọ́ kí ló ń lọ bí epo fún. Lábẹ́ ni mo bẹ́ẹ̀ ti máa ṣe pé wẹ́wẹ́.
Má dá lóhùn, orúkọ oúnjẹ.
Sẹ́jì lọ bọ́kọ̀ ìwà rẹ̀.
Ẹnjì tó ń ba wá nìyẹn.
Ẹ má bínú, ẹ dákun o, tó mò ń wé pé ẹ kó ti fẹ́ jóná rí, ṣé ẹ má bọ̀gùn?
Ògún? Onígbàgbọ́ òdodo ni mí, pásítọ̀ ni mí.
Ní tí mò ń sọ ẹjọ́ yé yín.
Àwa ò tún gbọ́dọ̀ bọ̀gún mọ́.
Ẹ bọ̀gún àjọbọ.
Ẹ kì í pa
Nígbà tá a ti ní Jésù lólúwa tó lè gbà, gbogbo nǹkan yẹn dohun àtijọ́, ó ti gbọ́dọ̀ kọjá lọ.
Ẹ máa bọ̀, sẹ́rí àwọn nǹkan kan wà, ẹ máa bọ̀, ẹ wá wò ní ìsìn.
Ó rọ̀ sẹ́ lẹ́nu.
Ẹ jẹ́ sí sùúrù. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ yẹ kó ga àtẹ̀jì sí kọ́sọ́mà, ẹ ń pariwo bí ẹ̀gà.
Má tó wọn ní ìwé orí ẹ̀.
Ọ̀gbẹ́ni yẹn ṣoògùn owó.
Ó ṣoògùn owó ni.
Oògùn owó ẹ̀rí kan.
Abájọ ọmọ sáà ń wò òdodo tó ti parẹ́ mọ́kù.
Ẹ máa gbọ́ o, sẹ́rí ọkọ̀ yín á sì ti ọ̀dà. Tòmọ́tà bá tún fẹ́ kọ́ padà sẹ́sẹ́ àárọ̀ mọ́. Sẹ́rí yóò nà yín náà owó kékeré kan. Bẹ́ẹ̀ bá nípẹ́ yín ò lè bọ̀ mọ́, á bá yín bọ̀. Ẹ ra ògùn pọ̀.
Ògùn.
Ẹ rà ògùn pọ̀. Ẹ wà.